Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ilé náà kọ́kọ́ kọ́ síbẹ̀. Ẹni tó bá ti kọ́kọ́ kọ́lé síbẹ̀ yẹn, because gbogbo àdúgbò yẹn náà, ilé ńláńlá ló wà bẹ́ẹ̀. We have big big projects there. So Bola, you are just a failure. You are not, o ò ṣòwò rí, o ò ṣiṣẹ́ rí, o ò kọ́lé rí, o ò ra mọ́tò rí, o ò ṣe nǹkan oríire rí. Iye ìwọ tó ṣe ń bẹ gọ́ọ̀mẹ̀ntì Canada, àwa ò kúrò Nàìjíríà, ibi la wà and we are making it. Ọlọ́run dẹ̀ ń gbàdúrà wa. Ààyò bọ̀, ebi ò pa wá, a dẹ̀ nítẹ́lọ́rùn, àwa bú sẹ́kún lórí social media, à ń forí rọ lọ. So you don't want to know, mo ti jẹ́ kó mọ̀ nìyẹn. And you know, kì í ṣerú àwọn olórí burúkú bíi titi ẹ tó ń sunkún "I need help", tó ń tọrọ bára ló ń ra California. Àwọn èèyàn ńlá ló ń ra California Paradise City, and their privacy is very very important. Ṣé ti yẹ? Their privacy is very important. Mi ò pè ẹ́ náà, àwọn tí mo pè ti mọ́ra wọn, wọ́n dẹ̀ ti jẹ́ mi. Bá mi tí ì bọ́ sí site gan 30 sold out first portion tá a kọ́kọ́ mú, because àfẹ́ tá a gbó lẹ́wà tán, ó ní particular portion. I can't see comment again. Eya Mrs Anikulapo, ṣé lórí ẹjọ́ ṣọ́ọ̀ṣì rí mi ní Facebook? Ẹ máa bá mi type Lizzy ọmọ ni ẹ. Ẹ máa bá mi type ẹ pé Lizzy ọmọ ni ẹ. Mi ò ní wẹ́ẹ̀tì ayáláwálì ìbú owó Mama Florida, the legal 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 wife. Ìyẹn á tún jó wọn. Ó ti yé yín kan tí mi sọ. So wéré ni wọ́n náà. Kí ni wọ́n fẹ́ sọ fún wa nípa kọ́tà ti sold out? We wanted to do 5 acre, we wanted to do like, sorry, we wanted to do like some acres. We sold out. A ní láti máa mọ, a ní láti máa mú mọ mú mọ mú mọ. Ṣé ti yé yín? Ṣé bí ẹ mọ price ẹ, ẹ mọ iye ₦30 la fi bẹ̀rẹ̀ now. We are on 35 now, and I keep telling you guys, mo ní ẹ ọjọ́ tí n bá ti parí entrance, mo lówó bẹ̀ yẹn máa lọ o, ó máa lọ sókè o. Ó mọ àwọn àdúgbò tí mo wà, ó mọ bó ṣe fine tó ni. Àdúgbò àwọn expatriate ni, and no pollution, security tight pa. Ó mọ nǹkan tó ń pè ní 1,000 square meter ni. Tó bá ń gbọ́ luxury or nothing, now you know. 1,000 square meter, luxury or nothing. Lórí 1,000 square meter, ibi tó fẹ̀ dé, kódà ó lè ṣe mini golf space. Sọ fún mi, kí ló fẹ́ gbé sí orí 1,000? Very huge. People don't sell 1,000. I just decided to sell 1,000 square meter. Kò dẹ́ ń ṣe ilẹ̀ tí mo lọ, kì í ṣe ilẹ̀ tí mo ní òkè o, ẹ̀yin ìjọba, mo fẹ́ lẹ̀ o, kí wá ignore mo nílẹ̀ no. Kò ń ṣe ilẹ̀ tí mo nílẹ̀ yan mo nílẹ̀ o, mo fẹ́ ra lẹ̀, kí wá ignore ìjọba. I didn't do that. Ọ̀nà méjèèjì ni mo ti rìnrìn mi. Ni mo ti rìn. Lizzy ni o ẹ àṣìdá tẹ ṣe jàre. Ẹ jẹ́ á gbọ́ wèrè díẹ̀.
Ìwọ tó lọ filẹ̀ wọ̀nyí, ó la locate kankan. Ó ti yé bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ, ṣé mọ́tò kankan wà bẹ́ẹ̀ yẹn tó máa gbéyàn jáde? Irọ́ ti pọ̀ jù.
Ó máa jọrọ́ lójú tiẹ̀, ó máa jọrọ́, ó máa jọrọ́. Ìwọ náà wò, báwo ni wọ́n ṣe fẹ́ ká sòótọ́? Ìwọ náà wò condition ẹ̀.
I'm not talking, I don't want to talk about Canada.
Wò.
When I see things that happen around me, I don't feel like saying it, because I said it jokingly the other day that we bought a tomato, we bought a lot of things in the shop that is expired. We cannot call in Quebec, we could not talk. I ate the other day while my throat was sore. I see somebody there. I don't know. A lot of things is happening, and they don't want us to talk.
Ṣé ìwọ tó ń fún ní expire tomato jẹ?
Ìwọ ló fẹ́ sọ̀rọ̀ pé lórí irọ́ mọ́tò wo ló wà ń bẹ̀. Ó gangan o, ó gangan o, Auto Bola, ó gangan, ó yà wèrè gan o. Ìwọ ló fẹ́ sọ̀rọ̀ pé lórí irọ́ abó ṣí èrè. Ṣé kí n gbé ẹ tàbáyé gan lálẹ́ ta wà yìí? Ṣé kí n gbé ẹ tàbáyé kó wọnú compound? Ayé ìyá ẹ máa bàjẹ́. Mò ń bọ̀. Ẹ jẹ́jẹ́ mi ni mo kúkú jókòó, ẹ̀yin lẹ máa forí gbọ́rọ̀. Yẹ ń gbé ẹ. Gèlè má tu ìsìn kọ́ ni wọ́n máa tu. Gèlè má ì tí tu. Mò ń bọ̀. Àríkẹ́ jọ wá. Ok, mo ti rí nǹkan tí mo wà. Àbó ìyá wèrè náà tí ẹ wá wọnú compound gan. Àbó òṣì èrè. Ó wá wo sẹ́rìn ibi tí mo ń gbé. Àbó òṣìnú gangan ni. Àbó òṣìnú ni mo bọ̀. Ẹ̀fọn máìkì ẹ̀fọn wọlé. Ẹ jẹ́ ń lo Facebook. Ẹ jẹ́ ń lo Facebook nìkan. Mo ń bọ̀ ẹ̀yìn. Má wá síwájú kinní mi o. Àbó òṣìnú gangan ni. Jọ̀wọ́ bá ń yọ kí wá dó sẹ́yìn bí o. Ṣé òun fọ́ ni? O wo compound ni, ṣé òun fọ́ ni? Ṣé òun fọ́ ni? Àbọ̀ǹdì ìyá ẹ̀ ni Bọ́lá. Ṣọ́ǹdì ìyá ẹ̀ ni. Ṣọ́ǹdì ìyá ẹ̀ ni. Ẹ́ ìwọ tó jẹ́ pé tòmátò tó ti expire náà fún ẹ jẹ nílùú òyìnbó òní lórí abó. Ṣọ́ǹdì ìyá ẹ̀ ni. Ṣọ́n fẹ́ máa bá mi dìyà ẹ̀ ni. Ó rí ni. Ó rí sórí everywhere ṣe kọ̀ calm ni. Ẹ ó rí everywhere ṣe calm ni. Ẹ ìjọ tẹ kó ṣì yín wá tẹ ń ṣorí burúkú. Ẹ ọjọ́ tẹ kó ṣì yín wá tẹ ń ṣorí burúkú. Ó rí ohun tó bá ní. Tí n bá sọ pé mọ́tò wo ló wà nílé, ẹ mọ́tò wo ló wà níbí? Àbó ṣì èrè gangan ni. Ṣọ́ ń bá mi dìyà ẹ̀? Ẹ ṣọ́ ń bá mi dìyà ẹ̀ ni? Ìwọ kẹ̀, ó lè jẹ́rú luxury life tó máa fi kú. Àbó ṣì èrè ni. Ó lè jẹ́rú luxury life tó máa fi kú. Àbọ̀ ń bá mi dìyà láyà ẹ̀ ni. Ṣọ́ ń bá mi dìyà ẹ̀ ni? Ó rí inú ilé ni. Mọ́tò Àríkẹ́ ò tí ì sí ń bí o. Kò sí ń bẹ̀ o. Wọ́n bá mi dìyà ẹ̀ ṣá. Ẹ má bínú jàre. Mo mú olórí burúkú yẹn rìn lọ sínú compound yẹn, má bínú ẹ̀. Àbó ṣì èrè ni. Àbórí burúkú rọtẹ máa pẹ́rù páwà ń yá mọ́tò ni. Àbẹ̀rù pàà lọ rẹ́ǹtì mọ́tò bíi tẹ̀yìn olórí burúkú. Ẹ̀ tẹ́ pa ìsàn tó máa ń ṣe yín lẹ máa fi ń bú àwọn èèyàn. Ìwọ tó jẹ́ pé tòmátò tó ti bàjẹ́ náà fún ẹ jẹ. Kò tí ì ìwọ tẹ́ pé àbó èmi tí mo ní kẹ́ máa bọ̀ kẹ́ wá ra lẹ̀, mo mọ nǹkan tí mò ń sọ. Me, I live a very, like, I live a luxury life. I have a vision. Ẹ mo ní ẹ wá ra lẹ̀, mo mọ tí mò ń sọ náà. Èmi ò ń ṣe ẹni tí kò tí ì gbàbì kan rí tó wá ń tàn yín. You don't understand? I live a, ẹ gbàgbé pé mo wá bá yín ṣe social media tí mo bá yín ṣe mo kàn necessary necessity ni, because onírọ́ ni yín, wèrè ni yín, wèrè ni, ẹ máa ń parọ́, and we need a prominent personality láti túrọ̀ yín, torí ẹ máa ń sáré ṣàyàn mẹ́rẹ̀, ẹ máa ń sáré talk down àwọn èèyàn. Ṣé you understand? You know, you California Paradise City sìn, we want to do something more bigger than this and more beautiful than this.
Mi kúkú mọ̀ pàmò orí pé mo ṣe ń wáṣọ ẹ̀ lálẹ́ yìí ni àbá sọ pé a ti mọ̀. Mr. G gan ò tí ì sìn bí o. Kò yí ẹ, kí ló ń ṣe ẹ? Orí compound wa gan ò gba mọ́tò. Wọ́n lọ yá mọ́tò ni, wọ́n lọ rent mọ́tò ni. Àwájú àwọn tẹ́ máa rí nǹkan nídìí ẹ̀ lẹ́ni tẹ́ ní rí mọ́ lọ́la. Gbà táwọn kì í ṣàwọn olórí burúkú, olóṣó, olódo. Oyè olórí burúkú ṣọ̀gbọ́n kéku ẹ, ìwọ tó ń fún ní tòmátò tó ti bàjẹ́ jẹ nílùú òyìnbó.
They don't want us to talk. I came for refugee to seek for asylum, and I don't need to be killed because of that. I don't.
You need to die because of that. Ikú lèrè ẹ̀ṣẹ̀ kan pa ẹ́ yányán gangan ló dáa kan pa ẹ́. Ó lọ jẹ́ refugee, ó tún pariwo lé wọn lórí. Àwọn ọmọ onílùú gan ò tiẹ̀ wọn ò fún wọn nílé láti ń kẹ̀ṣọ́ ròde. Olórí burúkú olóò lọ jẹ́ refugee. Ìwọ stupid failed refugee lásán lásán. Mo fẹ́ máa lẹ́nu sẹ́ni tó wà ní Nàìjíríà tó dúró. Ìwọ ti kú, ìwọ ò sí láyé náà. Ìwọ stupid refugee, ìwọ failure refugee, ìwọ nonentity refugee, ìwọ ọ̀dẹ̀ refugee, ìwọ òpònú refugee. Kò sí nǹkan kan lára ẹ̀, station òní, face òní, ọ̀rọ̀ ò lè sọ, ọpọlọ bá bù. Ìwọ tẹ́pọ́n kàn fi ẹ́ test ògùn ni, wọ́n fi ẹ́ test ògùn àwọn oníwárápá nínà ní Canada. Ilé ìjẹ́ refugee, gbogbo ṣe rí wò.
Need to be killed.
Wò.
I need help. I want to leave this state. They told me the other day, they said they don't like me. I said, for what? They don't say they don't like me for the
Ó gbọ́, wọn láwọn ò like ẹ torí olórí burúkú ni ẹ. Wọ́n ti fi ẹ́ test ògùn oníwárápá, ògùn wèrè, ògùn afọ́jú, ògùn oníleprosy. Wọn láwọn ò like ìwọ náà ló kú fẹnu ara ẹ̀ sábẹ́ mo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ. Ṣé mo bẹ́ẹ̀ sọ? Àṣìírí pàtàkì.
Lizzy Anjorin, you can lie for tomorrow. Báàgì tí ọmọ yẹn mọ̀ pé èmi àti ẹ̀ kò lè jọ rẹ̀ toró ti ṣiṣẹ́ fún ẹ, ó ti yé, but àṣírí ẹ̀ tún nìyẹn. Ṣé orí báàgì yẹn inú website tó lọ kọ́ sí tó sọ pé níbi kan yẹn, wò ó, táwọn èèyàn bá ti dé China.
Wèrè ni ẹ, wèrè. Judith Leiber náà lọ kọ síbì kan. Ah, ẹ wo Yorùbá nílùú òyìnbó, ẹ mọ ẹ ń ṣẹ̀sìn. Auto Bola ò ṣẹ̀sìn o. Ah, so Auto Bola, for real, o ò rí bag Judith rí. Ai. Auto Bola, for real, o ò bọ̀ pé Judith ló ní purse yẹn. Olémi ni mo lọ kọ́ síbi kan. Péèjì wọn rèé o, péèjì wọn rèé. Ojoojúmọ́ ni máa ń tag wọn. Customer dáadáa ni mí, ń bọ̀. Customer dáadáa torí mò ń tà. Bọ́lá o, Judith rèé o, Instagram page wọn rèé. Olémi lọ kọ́ síbi kan, ó lè make ẹ̀ mọ́. Imagine, wo page wọn rèé, orí verified page wọn rèé. Judith o, ó ti rí Judith, sorry o, òun rèé. Ṣé o ti rí àwọn lélẹ̀? Judith ó lé mi ni mo lọ kọ́. Ah, Ọlọ́run, ah, ah, oh, God, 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 God. So èmi ni mo wá fi síbí láàrin àwọn òyìnbó. Auto Bola, èmi ni mo fi síbí. Wo òun rèé o, òun rèé. Mú bọ̀ bọ̀. Auto Bola, wò purse yẹn rèé. Èmi ni mo fi síbí àbí? Já click on it. Wo, wo another shade ẹ̀ rèé. Yẹn lọ gbé green tọ̀dọ̀ mi wá. Ń bọ̀, yẹn lọ gbé green tọ̀dọ̀ mi. Ok, wo tọ̀dọ̀ mi rèé lókè. Wo òun lélẹ̀. Wo òun rèé, òun rèé. Tó bá tún wá lọ sórí Google, òun rèé. Tó bá tún wá lọ sórí Google, kò lọ sórí Google, sọ pé wò ó, lọ sórí Google báyìí. Sórí orí Google ni mo wà yìí. Ṣó ti rí? Sọ pé Judith champagne purse, Judith, ó ti gbé jáde. Wò ó, afún price Judith Leiber bottle purse with price. Òun rèé, òun rèé, price ẹ̀ rí. Ó ti rí. Ń bọ̀ o, ń bọ̀ o, má bọ̀ ń bí. Gbogbo excess owó tó máa san, ẹ má bínú ẹ̀yin ará Facebook, ẹ jẹ́ n fi hàn yín, ẹ má bínú. Òun rèé o. Ṣé ó ti di champagne bottle? Ṣé ó ti rí? Ń bọ̀, ń bọ̀. Iye tó lè san rèé tó bá fẹ́ máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀. Tẹ́pẹ́ àwọn tó wà ń lo ìbò òkè.
Ń bọ̀, ó ti rí, ń bọ̀, jẹ́ kó load. Ó lè make ẹ̀ mọ́ o. Jẹ́ kí network ṣe ń load. Oh God, ó ń rí champagne bottle 4,000, sorry, 4,06950 from 162 one kan kankan month or zero. Ó ní kankan bóyá tax or something, I don't know, but this is the price. Òun rè, orí Google ló wà. Ṣó ti rí? Ṣó rí pé orí Google ló wà? 4,695. Ó ti rí. Probably bóyá àwọn tó máa fi káàdì rà bí nǹkan kan mi mọ mí ní 162 ẹ̀mọ́. Mo ṣáà mọ̀ pé 162 month or zero something, and I want to open the place. Mo fẹ́ mọ mí ní, mo fẹ́ mọ mí ní nǹkan tó kọ yẹn, mo fẹ́ mọ mí ní nǹkan tó kọ yẹn. Ẹ hold on, is on Google. Bọ́lá, ṣòro pé lórí burúkú ni ẹ, o ò lè make ẹ mọ́, o ò lè make ẹ. So you cannot go on Google and check. Go on Google, òun rèé. Go on Google, òun rèé. Judith, òun rèé, òun rèé. Visit wo, òun rèé lórí Google. Visit. So you cannot go on. Ah, shit. Ah, these people are disgrace. Oh, and safe browsing is on. You have Chrome strongest security. Okay. Oh God. Lọ sórí Google, wá ṣáàbà ń bẹ̀. Òun rèé, òun rèé, wá lọ. Òun rèé, ó wà lórí Google. Ó ti rí. Eléyìí ló wà ní AliExpress. Wó ta AliExpress tí Bísí lọ gbé wá fún yín. Ó ti rí AliExpress. Ó ti rí ohun tí Bísí lọ edit fún yín. Ó ti lọ sórí Google kó lọ wò náà. Lọ sórí Google kó lọ wò. Ó ti rí ohun tí Bísí lọ edit wá fún yín. Ó ti rí Harrods rèé ní UK. Tó bá fẹ́ rà ní UK, this is Harrods. Yẹn wo Harrods ta. Ó ti rí. Visit. Ń rí ẹ̀rí, ẹ̀yin ìbànújẹ́ ilẹ̀ Yorùbá. Ẹ wò gbogbo open. Òkè lè open. Òkè Judith, gbogbo àwọn purses wọn rèé. Ṣe rí iye tán tẹ́lẹ̀? Ṣé ti rí? Rí, these are new ones. Ṣe rí iye tán tà? Ṣe rí? Ṣe rí iye tán tà? Ṣe rí? Rí iye tán tà? Àwọn new collections wọn rèé. Go there, go there. Rí eléyìí is $10,400. N ti rí. Bọ́lá, ojú gbà mí tì fún ẹ o. Eléyìí máa kínkínní tíntínní lélẹ̀. Ojú gbà mí tì fún ẹ o, Bọ́lá. Ojú gbà mí tì. They have rum. Ilé òní rum náà 150, 1,150. Ojú gbà mí tì fún ẹ o. Ah, ó ti rí ní Harrods. Ó ti rí. Ah, ojú gbà mí tì fún ẹ. Orí lọ sórí Google, wà ń bẹ̀. Visit. Orí, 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 orí. Ó ti rí, ó ti rí. Eléyìí ní Bísí lọ edit fún yín. Ẹja wọnú ẹ. Ṣé ti rí? Eléyìí ní Bísí lọ edit fún yín. Ṣé orí ní tí Bísí lọ edit fún gbogbo yín? Ṣé ti rí? Ṣé orí pé ó yàtọ̀? Auto failure. Ṣé orí pé ó yàtọ̀? Àbí ẹja tún wò ń bí. Woman Judith Green champagne bottle ó ń dà. Ṣé orí ibi tó ń gbé wa wá? Ṣé ti rí pé Harrods ló ń gbé wa wá? Ṣé orí Harrods ló ń gbé wa wá? Orí Bísí dẹ̀ wá, ó dẹ̀ edit ẹ̀ fún yín, ẹ̀dẹ̀ gbá, ẹ̀dẹ̀ gbá. Harrods, Harrods. Ẹ ti rí, ẹ ti rí. In stock, back in stock. Ó ti rí price ẹ̀. Àbẹ́mi mo gbé sórí Google. Ó ti rí in stock. Visit. Ó ti rí. Ah, ojú ń gbà mí ti fún yín. Ṣé ó ti rí? Òun lélẹ̀. So you cannot go online. Ah, oh, ṣe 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 ṣe. Ṣé ti rí? International shipping unavailable. Ṣé ti rí? International shipping unavailable. Ṣé ti rí?
Ṣé ti rí? Ṣé ti rí? Ti rí? Very shameless failures. Very shameless. Èmi tí mo wà Nàìjíríà tún mọ Google lójú yín lọ. Ó yẹ kẹ́ ẹ lọ kú ni. Àwọn òun ṣàwọn tó gbé pọ́ọ̀sì ₦30,000 lọ party. Àwọn òun ṣàwọn tó gbé pọ́ọ̀sì. Èmi ń ta ni o. Èmi ń ta tó bá fẹ́ rà. Mo dẹ̀ máa fowó gbígbé kùn. Mo ń ta ni. Mo ń ta ni. Mo lè wóṣì fún ẹ. Mo lè ta fún ẹ ní 7,500 or 8. Èmi ń ta ni. Torí máa sanwó gbígbé, mo dẹ̀ máa ṣe àdá wọn. Mo sì máa àdá àwọn owó kan mọ́. Kì í ṣe owó yìí. This is from their store. A sì máa àdá owó mọ́ sọ́dọ̀ wọn. Àní síbẹ̀síbẹ̀, ó tó I need help, can't understand. Kò lè yé sẹ́. Ẹ rí nǹkan tó sọ ni. Ah, no, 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 no. So àwọn tó ń ṣe show lórí social media lélẹ̀ láti jọjọ́ yìí. Ẹ wá ní kí Lizzy má máa túrọ̀ wọn, tí mi ò bá túrọ̀ wọn kò dáa. Ẹ rí nǹkan tí Bísí lọ crop. Ẹ rí nǹkan tí Bísí lọ crop. Bọ́lá Lizzy. Ẹ jẹ́ agbádùn ẹ̀.
Ìmù kí ló ń porúkọ ẹ̀? Adé Buhari ó lọ sí China, irú báàgì ẹyẹ gọgọgọgọ ó gbé dání báyìí.
Ẹ torí wọ́ gọ̀ ni. Torí orí tiẹ̀ ti burú bí orí eégún tó ń léwèrè ni. The same size kọ́, the same structure kọ́, the same money kọ́, the same value kọ́. It's not the same thing. Ṣé ti yẹ? The same nǹkan tó fi ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ó ti yẹ. But ìwọ, ṣé wọ́n tó ń jẹ expired tomato? Ìwọ tó ṣe ń nídìí ẹ̀pù, ìwọ tó ń tọrọ owó paracetamol. Adé Buhari irú ẹ̀ gangan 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 gangan. It's not the same thing. Ó jìnnà síra wọn. Ó yẹ olórí burúkú nìwọ nínú ayé wo ò lè mọ̀. Ṣé ó ti yẹ nǹkan tí mo sọ? Mi ì fẹ́ dárúkọ high society woman kan. Ọjọ́ tí woman ẹ̀ ṣe wardrobe ẹ̀, mo ra àwọn purses yẹn gan, ó mọ̀ pé personal shopper lèmi ṣe. Personal shopper. Mo rí ọ̀dọ̀ woman, kò sí brand kan tó wà nù kíni woman yẹn tí mi mọ̀. Kò ń ṣerú ẹ̀, kì í ṣerú ẹ̀, ó jìnnà síra wọn, kò ń ṣerú ẹ̀. Ṣé gbọ́?
Báàgì ẹyẹ ó gbé dání ní China, ó tún gbé dé Nàìjíríà. Ṣó ti yé? So báàgì yẹn ní China kò wọ́n ní gbogbo àwọn website oríṣiríṣi. Èmi ò fẹ́ máa fún ẹ ní gbogbo ẹ̀ ní. Ṣó ti yé bẹ́ẹ̀?
Àwa ti wá lọ website yẹn ń sìn, ìwọ fún wa website yẹn. A ló lè make ẹ̀ tó máa fi kú. Ó lè jẹ́yàn.
Kò wọ́n rárá, ó ti yé bẹ́ẹ̀ yẹn. Tó bá dẹ̀ jẹ́ pé 1,000 4,000 plus, sórí okùn ọwọ́ ẹ̀ yẹn, okùn yẹn, àwa ti ń wọ Italia ti pẹ́ kí tó ti yé.
Olórí burúkú lélẹ̀. Olórí burúkú lòun ti ń wọ Italian. That purse is not Italian. It's a product of Judith. Ọ̀dẹ̀ ni ẹ́. Ah, Ọlọ́run. Ẹ ṣé rí ẹjẹ́ ń sọ ọkọ̀ fún iṣẹ́ àwọn tó ń ṣe show lórí Facebook yìí, wọn kò yẹ kán lo social media rárá. Àwọn eléyìí ò ṣoríire, wọn ò kàwé, wọn ò kọ́ṣẹ́ ọwọ́, wọn ò ní nǹkan kan. Wọ́n dẹ̀ láwọn ń ṣe show. Àwọn èèyàn dẹ̀ ń listen sí wọn. Ó bá ka Cambridge nílùú òyìnbó. If you listen to this type of people, Dorcas Esabod, Auto Bola, if you listen to them, brain èèyàn máa bàjẹ́. Brain yín ó máa bàjẹ́. Ó bá jẹ́ doctor, ó bá jẹ́ lawyer, mi ìfẹ́ mọ̀ nǹkan tó jẹ́ nílùú òyìnbó. If you listen to these fools, ṣe bóun lẹ rí yìí, ṣe bẹ́ẹ̀ rí? Àbí èmi mo fi sí Google, èmi mo lọ gbé sí Instagram. This àwọn kò yẹ káwọn people máa lo social media. We need more of Lizzy Anjorin, like five of Lizzy Anjorin on this cyberspace. Ó rò pé mi jẹ́ àwọn tó gbé pọ̀ sí 30,000 lọ sí party tó ń ṣorí burúkú kiri lórí social media. Ó rò pé mi jọ àwọn tó ń fi àkísà, àwọn tí ò rówó ra gọ́ọ̀mù fi lé aṣọ, àwọn tí ò rówó ra gọ́ọ̀mù fi lé aṣọ, àwọn lè máa máa pàtẹ́wọ́ fún, torí pé inú òkùnkùn lẹ ti ń rìn. Wọ́n ti destiny yín fún ìpọ́njú. Ó mọ mí ni kéèyàn rí owó, kéèyàn má rí owó fi lẹ gọ́ọ̀mù sí, like kéèyàn broke débi pé kò rí owó fi wọṣọ gidi. Ó wá wọṣọ, ó hàn lára aṣọ yẹn pé gọ́ọ̀mù ò dùn.
Ó dẹ̀ ń pàtẹ́wọ́ fún un. Ó ti wà destiny fún ìjákulẹ̀ nínú ayé. Ó wá rí ẹni tó ń wọ bàbá, ó wá sọ pé ẹni yẹn, ìwọ ní fake ni. Destiny yẹn, òfo ló gbé, o ò lè make ẹ mọ́. You don't understand? Àwọn wo lẹ ń pàtẹ́wọ́ fún bí? Àwọn tí ò rówó ṣayé ni, àwọn tí ò jẹ́ nǹkan kan, wọn ò láṣọ lọ́rùn, wọn jọ wèrè tírun tírun orí. Àwọn lẹ ń pàtẹ́wọ́ fún. Kí àgbàlagbà géńdé Ọlọ́run kó má rí owó ra gọ́ọ̀mù lé aṣọ níbi tó wọ̀ sí dé. Ẹ̀dẹ́ ni, ah, super, ó le jù fún wọn jẹ, ó le tán. Ẹ ti wà destiny fún ìjákulẹ̀, ẹ lè make ẹ mọ́. Àwa ò ń ṣerú ẹgbẹ́ bẹ́ẹ̀ yẹn. Ẹgbẹ́ gidi làwa. Tá a bá rí nǹkan tó dáa, àló dáa. Tó bá wà lórí ọwọ́ ara ẹ̀ tó wà fún wa, tó bá wọ nǹkan tí ò dáa gan, kò kàn wá, kò kàn wá. Ó ti yẹ.
Àpìtàn ọ̀rọ̀ nínú ìṣẹ́ o, ìṣẹ́ ò ṣẹ́ wa o.
Ìwọ olórí burúkú, ìwọ tó ń sunkún, ìwọ tó ń fún ní expire tomato jẹ.
Sọtìyẹ òṣì òde ta wá o, òṣì
Àwọn òṣì ta ẹ́. Through glasses ojú ẹ̀ yìí lásán, ó fi hàn pé ó sì ta ẹ́. Olóṣì ò ta ìwọ náà. Wá wò ẹ̀, wá wò ẹ̀. Ìwọ náà ó ṣe máa sọ pé ó ṣì ò ta ẹ́. Kí ló ta ẹ́ ń bí?
For this state, I say, for what? They say, okay, you can leave the state, but now if I'm working, anytime, now what they are doing is that when you work, the money they are deducting for my money today, like today, I'm expecting at least $700. If I have $700,
Olórí burúkú ẹ, ǹjẹ́ o mọ̀ pé $700 yẹn, owó iṣẹ́ ọ̀sẹ̀ 2 tiẹ̀ yẹn, kò ra petrol fáwa ní Nàìjíríà lẹ́ni? Lọ bèrè lọ́wọ́ anybody. $700 tiẹ̀ yẹn kò ra petrol. Tó o bá ń lo diesel lé, tó ní shopping mall, tó ní shops, lọ bèrè $700, 700 Canadian dollar, even US dollar. Lọ bèrè lọ́wọ́ àwọn èèyàn. Tó bá ń lo diesel, $700 kò ra petrol pàdé lẹ́ni nísìn. So ó ṣiṣẹ́ ọ̀sẹ̀ 2, ìwọ tó ń ní $700, ó wá sọ pé òpìtàn ìṣẹ́ nínú ọ̀rọ̀ iṣẹ́ ń ṣe ẹ̀ mẹ́ẹ́n ẹ̀, iṣẹ́ ń ṣe kó kórí burúkú lọ. Ẹ máa gbọ́.
Kó ta wá máa ta yín ni.
Nǹkan.
Ẹ̀yìn lẹ́yìn nígbà tó bá yẹ, ẹ máa mọ̀ pé ìgbẹ̀yìn láláyò máa ń ta. Ìgbẹ̀yìn láláyò máa ń ta.
Aláyò tiẹ̀, ayò ọwọ́ ẹ̀ ti sọnù tán. Aná tòṣì gan, Àjọkẹ́ Táyọ̀, àwọn pípù yìí tòṣì gan. Ìgbẹ̀yìn wo laláyò ẹ̀ ń ta? Ìwọ tẹ́ pé ayò ti sọnù, ọmọ ayò ti sọnù tán mọ́ ẹ lọ́wọ́. Igbá ayò gan ti bọ́ fọ́, ó ti bọ́ fọ́ fún ẹ. Ayò wo ló ń.
Sórí eégún ẹ̀ tó ṣẹ̀ tó sì ń jó blabla, ó máa wòran láàsì ni.
Eégún títí ẹ tí ò wá rí bí kankan ló ń kọ́, inú sàárè ló máa fọjọ́ lọ́jọ́ kọjú lọ. Ẹni tó bá ń wò ṣẹ́jú akàn títí wa, ó máa pẹ́ létí omi. Ẹ wá ní pẹ́ létí omi mọ́, ẹ máa máa lọ́nu sàárè lọ dúró dà wá ni. Kó o bí gba ọmọ, ò ní jẹun ọmọ. Afọláṣadé Ajagunà, ó ò ní jẹun ọmọ. Inú ọmọ ò ní jó rárá. Ọmọ tó tara ẹ̀ jáde, inú ọmọ ò ní jó rárá, débi pé inú ẹ̀ máa kú. Inú ọmọ ò ní jó rárá. Ọmọ ẹ, ọmọ aráyé ò ní kí kú oríire rárá. Ní gbogbo ìgbà tí ọmọ ẹ bá ń rìn kiri, á máa pàdé alátakò. Ọmọ á máa pàdé lénìní, ọmọ á máa pàdé ìjákulẹ̀. Ọmọ aráyé á máa sọ fún ọmọ tó tara àwọ Fọláṣadé Ajagunà, ọmọ bíbí inú Abigail, ọmọ aráyé á máa sọ fún ọmọ ẹ pé àwo bí tó máa bàjá. Ọmọ ẹ á dẹ̀ bàjá nù sàárè òjijì láìpẹ́ ọjọ́ ẹ̀. You can't stay on social media and be displaying witchcraft and you think I will not give you back double. Oh, ìwọ tó ti ṣòfò ẹ̀mí, tó ti ṣòfò ara, tó ti fojú sunkún ọmọ ẹ, ìwọ ló máa jókòó sórí social media máa sọ fún wa pé eégún ẹni tó ń ṣiṣẹ́ lójú méjèèjì tó eégún ẹ̀ tó ń jó máa wòran. Èmi mo bá tiẹ̀ jẹ́? Èmi mo ní kó má níṣẹ́ lọ́wọ́? Èmi mo ní kó fàárọ̀ ọjọ́ ẹ ṣòfò? Àbẹ́ mo ní kó fọ̀sán ẹ ṣòfò? Alẹ́ ẹ̀gán ti bàjẹ́. Àbẹ́ mo ní kó tóbi orí burúkú? Ó máa bàjẹ́ fọ́mọ ẹ tó tara ẹ jáde. Olórí burúkú ọmọ ẹ tó máa gbókú ẹ wá bẹ́ẹ̀ nílé yẹn, ó máa bàjẹ́ fún ni. Ọmọ ẹ máa máa live from hand to mouth ni, tó dẹ̀ máa máa pàdé lẹ́nìí ni. Tó bá kè ní kọ̀ọ̀la kọ́mọ ẹ ní breakthrough, á máa pàdé ìjákulẹ̀ ni. Gbogbo ohun tó o ṣe fún ẹni tí ò ṣẹ́ lórí social media, gbogbo ẹ̀ náà máa ṣe fáwọn ọmọ ẹ nílọ́po lọ́po, tó dẹ̀ máa fa ikú òjijì fáwọn tó tara ẹ̀ jáde. Afọláṣadé Ajagunà, ọmọ bíbí inú Abigail.
Ìwọ jáde, ó bọ́ sórí social media, ó ń ṣe orí burúkú. Ẹ rò pé ẹ̀yin nìkan lẹ ní certificate orí burúkú. Tó bá yá ń sìn á ní Lizzy ń ṣépè. Ìwọ ló ṣépè yẹn. Ìwọ ló sọ pé eégún ẹ tó ń jó máa padà wòran. Ìtumọ̀ ẹ ní wípé ọmọ ẹ máa pàdé ìjákulẹ̀ nínú ayé. Iná ọmọ ẹ tó ń jó máa kú lójijì. Afọláṣadé Ajagunna, ọmọ bíbí inú Abigail, iná ọmọ ẹ tó ń jó á kú lójijì. Inú ọmọ ẹ ò tiẹ̀ ní jó rárá kọ́mọ ẹ tó rẹ̀ dànù sínú sàárè. Olórí burúkú, olè ọ̀lẹ, ó taṣọ kò rí tà, ó gbé Nàìjíríà kò rí gbé, ó tún lọ gba kí lorúkọ ẹ̀, ó lọ ṣe kí lorúkọ ẹ̀ nílùú òyìnbó, kò rí ṣe. Lọ́lá àwọn tó tilẹ̀kùn àná tó ṣílẹ̀kùn sínsìn, Auto Bola ò ní jẹun ọmọ. Ọmọ ẹ máa máa pàdé ìjákulẹ̀ ní gbogbo ọjọ́ ayé ẹ̀ ṣáá ni. Ìyẹn gbogbo ọmọ tó tara àwọ̀ Auto Bola jáde. Ìwọ Auto Bola tó ń pè ní Afọláṣadé Ajagunna, ọmọ bíbí inú Abigail, ọmọ tó tara ẹ bí wọ́n ṣe ń pàdé ìjákulẹ̀, ṣé o mọ̀ pé oníjàkulẹ̀ lórí bàbá ọmọ ẹ, oníjàkulẹ̀ lórí ìyá ẹ, oníjàkulẹ̀ lọ́rọ̀ ìgbésí ayé ẹ, oníjàkulẹ̀ Nàìjíríà, oníjàkulẹ̀ lórí ọmọ bíbí, oníjàkulẹ̀ nílùú òyìnbó ní Canada tó wà. Bí o ṣe níjàkulẹ̀ yẹn, ní ìlọ́po ìlọ́po níjàkulẹ̀ ọmọ ẹ ló máa jẹ́ lágbára àwọn tó nílé ayé. Ilẹ̀ mo fẹsẹ̀ kan lórí mi, ìwọ bàtà ni mo fi wọ́n fún ẹ padà. Ó ti yẹ ọmọ ẹ máa bá láyé fọwọ́ tì ní ọmọ ẹ ìjákulẹ̀ ọpọn ní ìjákulẹ̀ ni. Ọmọ tó tara àwa Afọláṣadé Ajagunà jáde, obìnrin ló fẹ́ ṣe láàánú ni, á pàdé ìjákulẹ̀. Ọkùnrin ló fẹ́ ṣe ọmọ ẹ láàánú ni, á pàdé ìjákulẹ̀. Eégún ọmọ ẹ ò ní jáde nùgbàlẹ̀ débi pa jó. Agbára àwọn tó nílé ayé, agbára àwọn tó ṣílẹ̀kùn àárọ̀ yìí, eégún ọmọ ẹ kò ní rówó raṣọ débi pa wọ̀ gbàlẹ̀, débi pa jáde nù gbàlẹ̀, débi pa wá jó, débi pa wá padà wòran. Eégún ọmọ ò ní rówó raṣọ. Bẹ́ẹ̀ tí wí ló máa rí. Bẹ́ẹ̀ wo ẹ jẹ́ burúkú ìyá ń bí burúkú ìyá. Ìwọ kẹ̀, àwa tá a bá ti ẹ̀yin blackmailer jẹ́rìí, àwa tá a bá tẹ̀yin blackmailers jẹ́rìí.
Ò ń gbọ́ aṣọ, gbogbo àwọn aṣọ tí wọ́n tó blinky blinky sí wo aṣọ gèlè sórí, wàá fi àwọn kan báyìí, wàá fi ránṣọ, wàá to sequence sí oríṣiríṣi sequence.
Ẹ wo nǹkan tó ní mo fi ránṣọ.
Kò jẹ́ wá bìbà ìyàwó jẹ́ gbogbo yẹn àlá yẹn. Ò ń gbọ́ Lizzy, àjẹ yẹn àlá yẹn. Ò ń gbọ́ ilẹ̀ tí Lizzy ń tà fún wọn yẹn ní kó ṣó I mean location yẹn wọ́n.
Tí wọ́n bá ti fún ẹ nílé ní Canada, ìyẹn ilé onípàànù tán fẹ́ fún ẹ yẹn, ìwọ ṣó bẹ̀ fẹ́mi, èmi á ṣó ilé tèmi, màá ṣó ilẹ̀ mi. Ilẹ̀ tán fẹ́ fún ẹ ní Canada yẹn, tán bá ti fún ẹ, ìwọ ṣó mi. Tó bá ti ṣó mi, èmi á wá ṣó ẹ ní ilẹ̀ tèmi. Àjọkẹ́ Aláyọ̀mí ní wáyé ti yà. Ilẹ̀ ìwọ náà wò gbé sí ayé ẹ, tán bá ti fún ẹ, mò ń gbọ́.
$700. If I have $700, it's not even half of the money I'm going to pay for my rent. I'm collecting the money also to pay rent for them because we are living, we have to pay it. I'm collecting money and I just to pay it, but they stab me. They don't want me to get money to pay. They want me to sleep in the snow. They want something to happen to my daughter.
A ní nǹkan ti ṣe ọmọ ẹ̀sẹ̀ ẹ̀, ọmọ ò ní ràánú gbà lọ́la gbogbo ìṣẹ̀dá tí ó ṣe tó kàn ń bà lórúkọ jẹ́ nítorí pé o fẹ́ já dúró. Ọlọ́run, ìjọ tó o bá ti sunú snow, ìwọ ṣe fídíò, èmi á ṣe fídíò property mi. Ó ti yẹ. Kí ló ń pa àwọn èèyàn lẹ́rìn-ín?
They want me to die. I need help. I need help. Canada government. I need help. I think it's my right. Yes, we have it.
Olórí burúkú ni ẹ. Right wo ni bàbá ńlá kò bàbá ẹ gbé lọ Canada? Olórí burúkú, ó dàbí òkú hippopotamus. I think it's my right nínú olílù. Olórí burúkú, lẹ́yìn tó ti balẹ̀ jẹ́, tó ti bọ̀nà jẹ́, tó lọ jà adúrò ọ̀hún ọ̀fun ẹ̀, ó wá ní "I think it's my right." Ìwọ náà owó ekún, owó ekún lẹ́kán náà Bí ẹrù fọyín, olórí burúkú. Ọjọ́ tó o bá ti kú, òun náà fẹ́ kó o dá ẹ̀. Àwa gan fẹ́ kó o kú dànù. Sọjọ́ tó o bá ti kú, ṣó ti yẹ? Ìwọ ṣe fídíò tó bá ti kú tán. Tí o bá ti ṣe fídíò tó bá ti kú tán, èmi á fi ilẹ̀ yẹn hàn ẹ́. Àṣejọ máa ṣe nìyẹn. Tèmi Sun Nation, ẹ máa jẹ́ kó flag mi, ó tún máa rẹ́rìn. Ẹ ti ń rẹ́rìn, ẹ máa jẹ́ kó flag mi. Prince Kailolo, tó bá ti kú tán. Auto buffalo, auto hippopotamus, she need help. Ẹ wò, ẹ wò.
A lot of people who seek asylum in America, in UK, a lot of people, they are I'm ready to work.
Ẹ wò.
I'm working. I need them. I don't know what I've done.
Olórí burúkú, ọwọ́ òtórí, ọwọ́ ẹ̀gbọ́n ògùn, ó ti sanra jù. I need help. Olórí burúkú làwọn pípù yẹn jọ. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀ o, ẹ fi mí lẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo bẹ̀ yín ni. Àbẹ́ẹ̀rí ẹ ní tí ọwọ́ òtórí, ẹ wọ ọwọ́ olórí burúkú, ẹ wò, ẹ wò.
The other day,
Ẹ wọ́wọ́.
one of the staff in the hospital came to me. This is what they normally do. I was sitting down. This person don't normally talk. This person don't normally greet me. When you greet them at time, they burn their face. They don't allow anybody to talk to you. They isolate you. If they want to talk to you, it's only when
Ẹ toró ní wárápá ni ẹ, wọ́n máa isolate ẹ náà. Ó ń ṣèyàn náà, ìwọ oníbàárà, ìwọ tó jẹ́ pé ilé pàánù náà fún ẹ. You are not adding value to their community, so they can never respect you. Àti wà tọ́mọ ẹ, you are not adding value to their community. They regretted having you around. Tó ti yẹ, wọ́n ti kọ lẹ́tà adẹ̀tí ní kó máa gbé ẹ bọ̀ ká fi ẹ́ ṣe ètùtù, ká kúkú lù ẹ́ lẹ́ẹ̀kan náà. Ẹ ọkọ ẹbẹ, I need help, I need help. Ẹ máa gbọ́ o.
Wọ́n kàn pé lọ sórí ilẹ̀ kan tó torí àwọn Haúsá kan ṣe ń ṣe o àti Ìgbò. Wọ́n dẹ̀ ti lọ sí èèyàn mọ́bẹ̀. Ọlọ́run, mo láàlá ẹ̀ ní. Gbogbo èèyàn tí Lizzy bá ń pa ń sìn òun àtọkọ ẹ̀ dandan.
Ẹ ti gbọ́, alọ́ ń sin èèyàn síbẹ̀. Ẹ má bínú, ẹni tó la lọ́ ń sin èèyàn sórí ilẹ̀. Ẹ wò, ẹ wò, ẹ wò.
When they want to send me, when they want to send you message, and systematically, I know a lot of them, they follow my page. And that's why you see a lot of people watch whatever I do, they don't comment. Because actually you will not know the people. And
Ìtorí ẹ̀ lọ́mọ ẹ ṣe l'accident, tọmọ ẹ ṣe kú dànù. Mò ń gbọ́.
People, you will not know the people that is, you won't know those people who watch if they don't comment. This lady, this person was telling me that they want me to say that. This person was telling me that he was now talking about the, because I speak for those people before, I speak up for those people before. That is First Nation. I speak for them because I saw something on the youth on the system on Facebook, and I treated the issue. I wasn't judging anybody. I was just saying that, okay, some pastors, some churches here sometimes ago.
Ẹ ṣáà ti mọ condition ẹ bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣáà ti mọ condition ẹ. Ẹ ṣáà ti mọ condition ẹ. Ẹ ṣáà ti mọ condition ẹ. Ń gbọ́, ń gbọ́.
Dodo, you have of our time. Kí lorúkọ ẹ̀ náà? Orí ẹja.
Ṣe rí? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Yé mi, ó kò níran family, ó àwọn kò níran. Ah, Nàìjíríà tí kò sọ́wọ́ sẹ́ni o.
Ṣé ń gbọ́? Ó léèyàn kan kò níran family. Ẹ wò.
They said they are killing people. That is First Nation. I was a story. I saw it on Google. And I see there's nothing wrong in talking about that. I wasn't abusing them. I wasn't saying Quebec did anything. I wasn't. I was saying things that happened that they said this thing, and I was using it like a sample also, because most of the time I talk about my country. I use something to a sample, and I used to tell them that Canada is good.
Let me tell you what they are trying to do. They want to tell me Canada. What I notice is about what the tax. I said we pay tax, and they say they use tax for many things. Yes, I'm not the. It's not started from me, but as a blogger, a speaker speaking on Facebook, I should be able to say some things. And I believe they said there's a freedom of speech. And we've been in America, we see a lot of the way people are talking, also on social media. I never abuse anybody. I never insult anybody. You can see I praise them, even the Quebec government, even the prime minister, even the government, Canada government. I praise all of them. I embrace them. I do many things. You understand me? So I wasn't doing anything that is beyond, I mean, that is not good. I wasn't bullied. I didn't do any bad thing. You understand me? So this person was telling me. So at that day, they sent me to somebody, I mean, to a baby, which I believe a lot of people, which is Nigerians, which I believe somewhere that Nigeria government are part of it because they are not, they can see.
Ẹ ṣáà ti rí condition ẹ̀. Ṣe rí pé olórí burúkú ẹ̀dá ló máa lọ wo show ẹ̀? Ṣe rí pé àwọn tó bá lọ wo show ẹ̀, wọn ò lè make ẹ̀ mọ́ láyé? Ẹ́ mo ń gbọ́, mo ń gbọ́.
No, Yorùbá, Nàìjíríà kọ́ ló kó sọ́wọ́, Yorùbá ni. Yorùbá ni.
Ewu lórí burúkú, ewu lórí
Wọ́n máa gbá àwọn èèyàn lórí ilẹ̀ yẹn. Wọ́n gbá èèyàn bá ilẹ̀ yẹn, òun ló fẹ́ fi gbá èèyàn báyìí. Ṣé àwọn pé torí pé àwọn èèyàn wá Canada ń sìn, òun náà wá jáde. Tó bá ti ṣe nǹkan tó dáa, tẹ bá rí bílíìsì ṣe ti ń sọ Paradise àbí kí ló pé ṣẹ́fún estate ló pe kí ẹ̀ náà yẹn kọ́, kí lórúkọ ẹ̀ náà? Ẹ mọ̀ nǹkan tó sọ, ẹ máa ti.
Torí pé o wà intelligent o, so o morúkọ ọbẹ̀, o dẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa ibẹ̀. O kì í rí tèmi bá ń ṣe show ni, o kì í rí, o kì í rí tí n bá ń ṣe analysis ni. So àwọn tó ṣẹ̀ lọ Canada ń jẹta, ìtorí tí wọ́n lè mi ṣe bẹ̀rẹ̀ show láti June. Àwọn tó ṣẹ̀ lọ Canada ń jẹta, àbíjọ́ òun náà lọ Canada ìjẹta àbí? So ìtorí Canada lèmi ṣe.